My name is Dr. Enovwo Odjegba, and I'm the team lead for the DUPC3 project, the Nigerian Partners. And I'm also the team lead for the FUNAAB partners, and it's been an amazing time to be. The DUPC3 project is the World Water Development Partnership Program, and it's funded by the Netherlands government through the IHE Delft Institute of Water Education. This project is focused on looking at focusing on stakeholders' participation and how we can address the drought challenges across the globe. It's in consortium with 8 countries, and Nigeria is lucky to be one of such countries. And our focus is in Sepeteri in Oyo State in Southwest Nigeria. It's been an amazing time having a stakeholders meeting today. One of the key objectives of the DUPC3 project, in fact, the first objective is to look at engaging stakeholders' participation in addressing the drought challenges as it's affecting with the impact of climate change, particularly as it relates to food security. And the stakeholders meeting there has been awesome. The farmers, we've just had the meeting with the farmers and it's been amazing. And the outcome, they are particularly excited and so happy that such interventions is coming. They've been able to highlight some of the challenges they are facing, and thankfully, it's also in line with the objectives of the DUPC3 project. And we know the next couple of years that we are going to be working on this project, we have been able to secure the support of the farmers, and I know and expect that the benefits of this project is going to be awesome. One of which it basically is to improve crop yield and then crop diversification. A lot of them have highlighted their challenges, particularly due to they've been focusing on growing crops that are water demanding, and some of the outcomes of the deliberations today is that they have to diversify into looking at growing drought resistant crops, crops that are not particularly demanding with regards to water use efficiency. And it's my sincere hope that the outcome of this project is really going to address the challenges for food security, not just for Nigeria, but according for countries also in the West Coast that are also experiencing the impact of climate change.
Program yìí, ọ̀nà àbáyọ ti wà ńlẹ̀ o. The global warming is real. A ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ́nà ni o. Nígbà tí dam ń bẹ́ ń bí a máa ń ṣe dry seed farming tẹ́lẹ̀, but because of the cost of diesel, the ₦1,180 per litre, a lè ṣe mọ́. Ẹ má jẹ́ àkùlẹ̀ parabolate káàkiri the Ògùn Ọ̀ṣun irú palliative tán ṣe tí gọ́ọ̀mẹ̀ntì ṣe, give us the diesel ká máa fi gbé tágbìn lọ. Kò sẹ́ńbà dúró dòdò ní ìsìn ó waste time rẹ̀. Things has changed. So ẹ bá wa ṣe bó wá lọ á ṣe rí diesel fún kíní irrigation Ògùn Ọ̀ṣun tí wọ́n fi bá ṣe. Tí diesel bá wọ́n jù, they can make it solar torí náà òkulẹ̀ dábì. So ẹ̀ka is that they do it solar or they provide diesel for us.
Contribute to new data. So nísìn a ti sọ pé a ti wò pé wàhálà wà o, ó ń bọ̀ o, kó má bàa jù sẹ́ǹkùlé wa, ìgbésẹ̀ wo la máa gbé sẹ́wọ̀n pé a ti mú yẹn kúrò. So a máa wá mú ìmọ̀ sáyẹ̀nsì wá sí mọ́ ìmọ̀ ìjìnlẹ̀ tẹ́ ẹ ti mọ̀, àwọn tó ti ń ṣe iṣẹ́ oko ọdún 10 ni o, àwọn tó ti ń ṣe 20 ọdún ni o. Ṣé àwọn mú gbogbo ẹ̀ tá bá dà pọ̀, tá bá pò ó, tá bá ṣà, tá bá tún ṣà, dájúdájú a máa rí nǹkan mú jáde. So ìmọ̀ tí oníkálukú ní, a máa wá jókòó ń sìn, a máa wá wò bá a ṣe máa gbé ìgbésẹ̀ láti dẹ́kun, kó ṣe ká dẹ́kun ẹ̀ ní o, kó ṣe ká wá náà ní o, tá a fi máa wò pé a lè máa bá báyìí lọ o. Ṣé mọ̀ pé wọ́n máa ń ní kó tó fi bóyá kó tó fi ẹgba ọ̀nà ìwọ náà ṣe kí ni, ìwọ náà fi nà ẹ̀ so kí ìwọ náà mọ bó ṣe rí. Ṣé mọ̀ pé tí màá kàn tó bá jù wá à wọ́n ní à kò sójú o, ẹ̀wọ̀n àgbàdo ògùn. Ṣé mọ̀ pé mo kàn lè wá wò pé ẹ̀ kí ni wọ́n ń dé nìyẹn. So àwa náà máa gbò tí kò sọ kan tí kò méjì tá a máa fi da ọmọ yín. Mo nígbà tí mò ń tó gba bí àpárá lẹ́ẹ̀kan tí mò ń sọ pé bí a ti bá sọ̀ fún wíwálẹ̀ fún wa náà ká kúkú kọ́lé síbí, sọ̀rọ̀ pé mi ì dá ipa wọ́n ti fún wa nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa náà máa bá yín dáko. So ìdojúkọ tó yìí rí gan yẹn, kí àwọn sọ̀rọ̀ pé àwọn kan náà ló rán wa ṣiṣẹ́ báyìí, káwọn lọ sọ fún wọn pé àwọn ará Ṣẹ̀pẹ̀tẹ̀rí ò pa O nǹkan tó sọ gẹ́lẹ́ gan-an, àwa náà ti dojúkọ igúnnugọ̀ tí báyìí ó ti fẹ́ bọ́ sí tòsí. Ìyẹn gan ló máa jẹ́ kó dùn. Ṣé mọ̀ mò ń sọ̀sìn àwọn àtàwọn onímọ̀ sáyẹ́ǹsì táwọn ti rí tiwa tàbí ní ìdojúkọ táwa mú ti ní tàbá pọ̀ tẹ́ ẹ̀ dojúdi nìyẹn. Ṣé àwọn èèyàn gan wọ́n pa ẹ̀ níta ìjọba wọn lè mọ̀ pé à irọ́ ẹ̀rọ àwọn ará Ṣẹ̀pẹ̀tẹ̀rí ní sọ láti jẹ́ yìí kò yé wa bọ̀. Ìgbà táwọn tó onímọ̀ sáyẹ́ǹsì náà tó ti wá lọ ṣe gan-an tó ti wá rà ṣó ti yẹ alágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe, ó dá mi lójú. Ẹ ṣé.
I'm Engineer Temitope Aboyeji, the team lead of the Nigerian Partners and at Ogun Osun River Basin Development Authority, Abeokuta. So when we are talking about the involvement of Ogun Osun River Basin Development Authority in the project, it's a collaborative one in the sense that Ogun Osun also has the team as a partner in carrying out the research work. So, and the fact that Ogun Osun River Basin Development Authority already has its presence here in Sepeteri, which is the study area, makes it easy for the team to access information, to have easy access to facilities that are already on ground as a result of the presence of the authority project office here in Sepeteri. So Ogun Osun River Basin is a federal government parastatal that is into the development of water resources, and Sepeteri happens to be one of the coverage area of the authority, as Ogun Osun covers Lagos State, Ogun State, Oyo State, and Osun State. So because of this, we have a project manager here in Sepeteri, and also Ogun Osun has different facilities here on ground. Ogun Osun has a dam. In fact, has two dams in Sepeteri, which the farmers have been using for irrigation purpose and other farming activities. Also, Ogun Osun has a greenhouse, and all of this is really going to help the team in carrying out their assignment. For example, Ogun Osun will be able to give the team the land needed for the living lab to carry out the research work. Also, Ogun Osun has a weather station here in Sepeteri where weather information can be gathered from. Then also, the presence of the project manager here has really been of help in assessing the farmers who are the stakeholders. For example, the meeting we had here today was very easy. It was very easy to organize the meeting as he already has relationship established with the farmers and different associations within Sepeteri in Oyo State. Two dams, as earlier mentioned, and we have the Sepeteri Dam A, which has 2.1 million cubic meters capacity, and we have the Sepeteri Dam B, which has a capacity of 1.3 million cubic meters. These two dams have been of use since the construction, and it has been used for irrigation and is also meant for water supply purposes, although the irrigation purpose is more into use presently, and farmers have been able to with the presence of the dam. For example, we have some of them using the sprinkler system, the CPIS system, and even the micro irrigation system that they are presently working with to irrigate their farms so as to have all round the year farming activity. Also, the dam has also been of use to also irrigate the greenhouse, because the farm project area there also have a greenhouse that is used to cultivate and produce crops like tomatoes and others. Thank you.
My name is Fatomi Temitope. I am the project manager of Sepeteri Irrigation Project, and I've been on the project for the past 2 years. And in the course of staying here, I've discovered that the effect of climate change on agricultural practice is enormous, and it's a challenge that farmers are facing that need urgent solution. And as an extension agent, we've tried to introduce our farmers to the cultivations of crops that are drought resistant, like cassava, cashew, soybean, And the proper management of their farm with the use of improved seed varieties. Been able to provide extension services to the farmers in the course of my operation here for them to plant crops that have high yields, improved varieties, and also give agronomy advice on what to do, when to do, and how to do it in order to improve their livelihood through empowerment, planting target crops for specific market. The challenge that we have on climate change, the solution is we need a global solutions to it, but on our part here, we've been able to introduce a micro irrigation scheme along our dam axis that will introduce the cultivation of pepper, okra, and some other vegetables that the farmers are taking good advantage to improve their socio-economic activities. And the response of the farmers has been impressive because the extension services we provided here is culture-based. That is, we are giving them advice based on their status and their levels.
Orúkọ mi ni Adépọ̀jù Stephen Adéyẹmí. Àǹfààní tí ìdánilẹ́kọ̀ọ́ yìí ṣe fún mi òun ni pé nígbà tó bá yá, torí mo sọ lẹ́ẹ̀kan nígbà tí mo ń sọ̀rọ̀ wípé ọ̀dá òjò ó ní ipa tí ò dá lórí oko ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn ní àgbègbè àǹbì yìí. Wọ́n gbà tí tọ́wẹ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí, nígbà tó bá yá, gẹ́gẹ́ bí àfojúsùn yìí tẹ́ bá lè jẹ́ kó wá sí ìmúṣẹ, yóò ṣàǹfààní fún wa, á lè ní ọ̀pọ̀ èrè oko yanturu nígbà tí a bá dá oko wa tán. Iṣẹ́ oko tí mò ń ṣe bá kí n fi lè mọ̀ bóyá mo jèrè tàbí mo ṣọ́ọ̀tì nígbà tí mo bá ṣe iṣẹ́ oko tán. Ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí lónìí òun ni pé bí àfojúsùn yìí, mo fẹ́ kí ó jẹ́ pé ìdánilẹ́kọ̀ọ́ yìí ó wá sí ìmúṣẹ nígbà tí àkókò wa tó fẹ́ wúlò lè ran iṣẹ́ àgbẹ̀ wa lọ́wọ́ níbí yìí.
Ní Ọlá Benjamin Abiola, ọ̀kan nínú àwọn àgbẹ̀ tó jẹ́ ọmọ bíbí Ṣẹ̀pẹ̀tẹ̀. IHEDF láti Netherlands fún ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n mú wá fún alẹ́ ní. A gbádùn ìdánilẹ́kọ̀ọ́ yẹn lọ́pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la sì rí dìmú bẹ́ẹ̀. Àwọn tó wá tí wọ́n á dánilẹ́kọ̀ọ́ ẹ pè bọ́yá wọn ti ń bá a gbé ni wọ́n kójú òṣùwọ̀n, wọ́n dẹ̀ dáńtọ́. So a dúpẹ́ lọ́wọ́ wọn fún ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ṣùgbọ́n àwọn ìrètí wa ó pọ̀ lọ́pọ̀ ìrànṣẹ́, we have a lot of expectation nígbà tí wọ́n ti wá. Ẹ̀rí àwọn ìrètí wa gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n fún wa ni pé àwọn ọ̀nà tá a fi ń gbà ṣiṣẹ́ oko wa yóò padà yàtọ̀. Ẹ̀rí nígbà tá a rí pé ọ̀dà ti dé àròjọ àrí nǹkan kan pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n fún wa pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tá a rò pé a rí pé gbogbo throughout the season á láǹfààní àti máa dáko. Ẹ̀kejì ni pé a gbé gbogbo àwọn nǹkan tó ń jẹ wá ń yà gẹ́gẹ́ bí àgbẹ̀ àti ṣàlàyé fún wọn. Katakata ní ojú ọ̀nà ní borehole ní irrigation ní solar system irrigation àti oríṣiríṣi nǹkan tó gbé ń jẹ wáyà pé pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ yìí a mọ̀ pé nǹkan tuntun yóò wá sójúṣe. A tún sọ fún wọn nípa àwọn nǹkan táwọn náà lè máa gbìn tó gbọ́ jẹ́ drought resistance, tó gbé àkànní máa ṣe wàhálà lásán. So a ní ìdánilójú pé pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ àti bí wọ́n ṣe kọ́ wa yìí, a mọ̀ pé nǹkan dáadáa fún tí ó múnú àwọn àgbẹ̀ dùn tó sì jẹ́ kí oúnjẹ ó pọ̀ yanturu yóò ti bẹ̀ jáde. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò lè ní láwọn tó pé wọn ò bá kàwé, ṣùgbọ́n láwọn tó iye díẹ̀ díẹ̀, wọ́n mọ iye táwọn ná tí wọ́n fi jẹlẹ̀, wọ́n mọ iye táwọn ná tí wọ́n fi gbin oko, wọ́n mọ iye táwọn ná láti fi tọ́jú oko tí wọ́n fi ra kẹ́míkà. Ní ìparí ọdún lápapọ̀, kagúlè ṣírò iye tí ń jẹ. Ẹlòmíì á rérè 5 million, ẹlòmíì rérè 10 million, mo rẹ́ni ó rérè more than 20 million. Ó dúró lórí nǹkan tó ń kálukú gbìn. Àmì gbìn watermelon, àmì gbìn iṣu, àmì gbẹ̀gẹ́ lóríṣiríṣi. Ṣé á mọ̀ pé èrè yẹn kì í rí bákan náà lọ́dọọdún? Bí ojú ọjọ́ bá ṣe dá sí, bẹ́ẹ̀ ni èrè àgbẹ̀ yóò ṣe pọ̀ sí. Tí ò bá sí drought, tí ò sí disaster, tí ò sí pé kòkòrò ń jẹ oko, àwọn àgbẹ̀ wa máa ní bumper harvest dáadáa tó gbọ́n máa ń lérè tó sì jẹ́ fi sí ojúṣe. Agbátẹrù ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí, bí a ṣe ń dúpẹ́ lọ́wọ́ wọn, ìmọ̀ràn wa fún wọn ni pé ẹ̀rí irú ètò báyìí kí wọ́n tẹ̀síwájú, training and retraining. Irú ètò báyìí gbogbo nook and cranny Nàìjíríà níbi táwọn àgbẹ̀ bá wà. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé àyẹ̀ ń ṣègbè ńgbà wọn ò ní mọ̀. Ìgbà tá a bá nímọ̀ lórí nǹkan kan tí ń ṣẹlẹ̀.
Lágbàáyé, àwọn ní ó mọ ọ̀nà àbáyọ kí wọ́n má fi dúró lórí ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí nìkan. Nǹkan míì tó bá ti ń dé ní nǹkan ìjọba, ní nǹkan tó pé ó lè mú káyé dẹrùn fún wa, kó má jẹ́ tí àwọn èèyàn ó di. Èyí tó tún wá dà bẹ́ẹ̀ ni pé ńgbà tí wọ́n wá ìtàn ti dá lẹ́kọ̀ọ́, á fẹ́ pé gbogbo tí wọ́n ti sọ táwọn náà ṣèlérí pé àwọn sọ fún àwọn ọ̀gá àwọn tí wọ́n àwọn olùṣàkóso ìdánilẹ́kọ̀ọ́ yìí, á fẹ́ kí wọ́n mú sójúṣe. Example is better than preaching. Káyìn òfin nǹkan sápẹẹrẹ nǹkan tí ẹ̀ sọ pé yóò ṣe, tí ẹ̀ bá ṣe, yóò tún ran àwọn àgbẹ̀ lọ́wọ́ láti ní inú dídùn sí àwọn ètò ìjọba àtàwọn ètò míì tó bá wà ní ọjọ́ iwájú wa. Yóò dára fún yín. Thank you. Lórúkọ gbogbo olùṣèpẹtẹrí, a mọ rírì yín, a dúpẹ́ lọ́wọ́ yín fún nǹkan tẹ́ ẹ ṣe.